Jidex kẹ́ ìròyìn ìbànújẹ́, ìròyìn ìbàjẹ́. Èmi n tèmi ṣe mi báyìí, mo ṣe lóyè àṣeyàn mi pé tí ma fi mọ̀, mo fi mọ̀ kódà kéèyàn bọ́ ọ̀jẹ̀ dọ́ni dọ́là. Àwọn tó sọ̀rọ̀ Jidex yẹn, wọ́n ti notice ni pé kì í tó máa ṣe rèé. I get? So that's it. But me, Jidex ò ṣe mí o, òun ló jẹ́ kí n mọ̀ o. Jidex ló jẹ́ kí n mọ̀ o. And then tó bá dọ̀la, I will tell you the reason why I paste account number of his family. Kì í ṣe pé wọ́n ní ẹni pé ìjọ́ tó kú náà ní ọ̀sán paste account number. The third, fourth day mo tó post, mo lè ti mọ̀ pé Sanku ti kú ní ọjọ́ yẹn gangan, pé instantly tán gbé Sanku jáde tó kú, pé ó bóyá either shock or internal bleeding, because mi ò rí máàkì lára ẹ̀. Inú mi tó dùn pé kì í ṣe bóyá ó kúkú pé ẹ̀wà orí lọ, àpádà ẹ̀sìn dà, níbo ni àwọn apá gé lọ, níbo lórí gé lọ. It's very fresh, even 20 after 48 hours gan, very fresh and clean, like pé yàn sùn, like bọ̀ ó yọ lọ tí o fi sùn pé kó má jí. Ah, ó sùn kò jí ni àwọn èèyàn tó wà òkè bá àkókò lọ́nà ó fi jẹ́ accident, ó yọ lọ débi ọ̀rọ̀ accident, ọ̀rọ̀ kíní lọ́la náà, I go talk am reach that side. BBC tó wá, I go talk am. Mummy Sanku tó ń sọ wípé òun ni breadwinner family, I go talk am. The reason I get reason for everything wey I post. The reason why I say my friend is not dead, is resting, I go talk am. The reason why I post, cause mo ti bí wọ́n tí mo post pé don't hear the fake rumour, ọ̀tọ̀ ni mo pé ah, bí táwọn yẹn máa ronú lọ pọ̀, ọ̀rọ̀ táwọn yẹn sọ yẹn about the rumour, don't ẹ má kọjú ikún sí. It's not because I want to say I want to prank you pé my friend is not dead. It's not because of that. But mo ti wo gbogbo online, that's why I say don't hear about the rumour. Yìí sọ pé bóyá kò tí kú gbà yẹn, I don't say about that o. Mo sọ pa yẹn pé bóyá yẹn sọ pé yẹn kò tí kú ló jẹ́ post pé kíni o. Gbogbo àti mo sì ń post, ìgbà tó bá tẹ́ wa lọ́rùn, ìgbà tí mo ṣe ń bọ̀ ní mọ́tò ni o tí mo mọ̀ o. Ìgbà tí mo sì wà ní mọ́tò yẹn, mo ti mọ̀ tó ti sọ fún mi bọ̀, mo believe títí dọjọ́ kẹta tí wọ́n sin Sanku, àbẹ́jọ́ kejì tí wọ́n sin Sanku. Afa ọ̀rọ̀ rẹ tó bá bọ́ sọ̀nà tó sọ̀rọ̀ kan, mo fi Ọlọ́run tó dá mi wá, ọ̀rẹ́ yóò lè pa mí lẹ́kùn o. Ní wọ́n rẹ̀ pé ọ̀rọ̀ tí mo gbọ́ online kan wọ́n trauma mi o, bọ̀ ẹni tí tó ń gbojú lójú mi kò ju family àti memory mi àti Sanku lọ. And the reason why I did not tell him kó tó di gbókù pé ẹ̀kẹ́ ó fẹ́ pé báwo ni ṣe fẹ́ mọ ilé yẹn gbá ìbá sì ti mọ̀, ìbá sì ti mọ̀ dé àwọn tá a ti ní project tí mo ti nílẹ̀, project tí mo ti nílẹ̀, tá a ti ń draft lẹ̀, ló ń fún mi ní trauma o, ló ń pa mí nígbè o. Tó bá jẹ́ ti ẹ̀wọ́ ikú Sanku nìkan ni ọkàn mi is a ó like ó dá ìgbọ́ ọkàn sílẹ̀ bọ̀, wọ́n tó ń bomi lójú mi ju pé family memory. Látijọ́ yẹn kí n tó jẹun, bí ọjọ́ kẹrin mo tó jẹun, mo tó fi oúnjẹ kan ẹnu, màá máa jẹun lọ, màá rí pé màá mú Sanku ikú wà níbí, màá pa oúnjẹ tì, oúnjẹ ò ní lọ lẹ́nu mi mọ́. Oúnjẹ yẹn mo ní, mo believe pé ẹni tó bá lọ́sà lè survive without eating for 4 days. Mo ní ulcer, mo ní BP, ebi ń pa mí, ebi sì tún kú, ebi ń pa mí, ebi ń kú, ebi ń pa mí, ebi ń kú, ebi ń pa mí, ebi ń kú mọ́ mi nú. So tomorrow, I will every tomorrow, I no fit talk about Sanku finish. That's one thing about it. But let me tell you something. If you come out for Sanku badly, kódà kó jẹ́ pé o ní like ẹyọ kan péré, ẹyọ kan péré, I go come out for you. And then wọn tó sọ̀rọ̀ yìí láì dá pátá, I swear to mighty God. For now, I thought say make everybody no report account, but don't worry. No worry, no worry. Mo tún wá respect kankan. Sanku sabi celebrity die very close. Wọ́n lè má pẹ̀ tán fi jọ mara bọ̀ ìgbà tán mara mo gbé tán jọ sí dáadáa síra wọn. Kò sẹ́ni tí wọ́n sọ, kò sẹ́ni kankan. Sanku bá ń go tell me. I go play voice notes for you. O lè má jọ lọ lójoojú mi. I go play all the voice notes, you go hear am. Na àwa tí Sanku súnmọ́ jù mí, Richie, Richie ìyẹn ẹ̀gbọ́n rẹ̀ tó ń kọrin, tó jẹ́ ẹ̀gbọ́n tèmi náà.
The reason why Sanko dey carry am along say, ah, kẹ́gbọ́n wọn náà blow, kẹ́gbọ́n wọn náà blow. Then we go talk reach that place, no worry. Àǹtí Fúnmi Awẹ́lẹ́wà nìkan náà jáde, gbójú wọn láti sọ, ó ti gbú jáde. As in, this movie will be watching for that notice. Ìyẹn mélòó lè ṣe bẹ́ẹ̀? Ìyẹn wọ́n jáde. Ah, sorry, I can bluff. I will, he did this my movie o. He did this that God will judge everyone. I don't have much to say. Thank you very much. Goodbye.